Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Nǹkan márùn látàn, nǹkan márùn ni ó kù. Ìfẹ́ nǹkan márùn ni ò ní sí mọ́, ìfẹ́ márùn ni ó kù. Òjíṣẹ́ Láwí bẹ́ẹ̀ kó tó lọ pé ìgbà kan ṣì ń bọ̀. Ayọ̀ máa lè pa nǹkan márùn, gbàgbé márùn tó jẹ́ kókó.
Ọ̀rọ̀ sọsílẹ̀ Anabi Muhammad sọ̀sọ̀ tá kàkà tán ni. Queen of music, Alhaja Mira Tamina Abubakar Ajawo Birere. Ó tún délẹ̀ kọ̀tún. Pẹ̀lú àkọ́kọ́ ló kọrin ọ̀rọ̀ pọ̀tọ́ iyùn bàbá ilẹ̀ kéde. Nǹkan márùn-ún la kọ́lé rẹ́kọ̀dù tuntun yìí o. Ó gé ayata yàtọ̀. Nǹkan márùn-ún tànàbí sọ pé máa tán. Àti nǹkan márùn-ún tànàbí sọ pé yóò ṣẹ́kù. Ó yaba yóò Birere, kí ni nǹkan àkọ́kọ́?
Kí ló àkọ́kọ́ nínú márùn-ún tí Ànábì sọ sílẹ̀? Gbogbo ayé pátá ṣe bí ẹ̀ ń fẹ́ mi fọkàn bá mi lọ. Ẹ̀yin ọmọ kéwù, ẹ kọjú mọ́ tìrà, ẹ má dé kó lè yeyeke. Àwálùwà ohun àkọ́kọ́ tànà bí wí ni pé yòrí bùlí dùnìyà, ọmọ ẹ̀dá ó máa wáyé, ẹ̀dá máa fẹ́ràn ilé ayé torí ìgbádùn ayé lásán. Wàyà sọ́nà àìrà, gbàgbé ọjọ́ ìkẹyìn, ọjọ́ tọ́lọ́hún ó san wá lẹ́san gbogbo ohun tí àgbáyé ṣe. Òjíṣẹ́ Láwí bẹ́ẹ̀ kó tó lọ pé ìgbà kan ṣì ń bọ̀ táwọn máa fẹ́ràn nǹkan márùn, gbàgbé márùn tó jẹ́ kókó.
Ẹlẹ́ẹ̀kejì dà?
Yùíbùlì màlà, òun lohun tó ṣì kejì. Ìfẹ́ owó lohun ẹlẹ́ẹ̀kejì tànà bíbí sílẹ̀. Ayọ́ máa sáré owó, sáré ọ̀la, torí kan lè ráyé ṣe. Wọn ò ní kóhunkóhun láti ṣe láti wá owó rí. Wàyà záwọnà lè záàbù, wọn ò gbàgbé ìṣirò. Ìfẹ́ owó ò ní jẹ́ wọn rántí ọjọ́ tọ́lọ́hún ó béèrè. Ọ̀nà tí wọ́n gbà kówó ọ̀hún jọ àtọ̀nà tán gbà fi ná.
Ó yẹ jẹ́ gbọ́ ẹlẹ́ẹ̀kẹta.
Bí wọ́n ṣe kà ló gẹ́rẹ́ tí mò ń tú ṣóyè ṣe ń bá mi lọ. Yùíbùlì máa lukọ, òun ló ṣì kẹta. A ó máa pààyà nǹkan lásán tọlọ́hún dá sáyé. Bí ká máa bẹ̀rù èèyàn lásán, èèyàn bíi títí wa. A ó máa bẹ̀rù agbára èèyàn kó lè máa ṣe wá níbi. Wàyà sáúnà lè hálì kò gbàgbé Ọlọ́run tó dá wa. Ọba ńlá tó ṣẹ̀dá ohun àmúṣagbára yẹ pátá. Alágbára pẹ̀lú agbára ẹ̀, Ọlọ́run ló ṣẹ̀dá wọn. Mi ò ní bẹ̀rù ohun tó Ọlọ́run dá ju Ọlọ́run ọba lọ.
Ẹ wọ, ó sì kú méjì. Ẹ ò lè gbọ́ tán báyìí. Àfi kẹ́ra audio CD àti VCD nǹkan márùn-ún tó ṣẹ̀ṣẹ̀ jáde yìí o. Ẹ bá gbọ́ tẹ́ wò, ẹ gbàgbé nǹkan kì í síbẹ̀. Ẹ tún gbọ́ eléyìí lórí ọwọ́ fast tempo. Òbí rere, ó yá.
Òde o, ọ̀jọ̀gbọ́n lórí tún ti dé o, takọ̀tún èdè o. Alájà mi náà tún òde tẹ́tí mọ̀ náà ni. Alájà mi náà tún òde tẹ́tí mọ̀ náà ni. Lákọrin má kọ̀tà náà nínú olórin. Mo pọ́ pọ́pọ̀ tún kó ipò ó sì kún kẹ́kẹ́. Torí tàlùjọ tó làbà wọ́n ó yẹ tún wá gbọ́. Ọgbọ́n tó kún bẹ́ẹ̀ níbẹ̀ fẹ́ nífẹ̀ẹ́ kọ́gbọ́n. Àní ọgbọ́n tó pọ̀ ń bẹ níbẹ̀ fẹ́ nífẹ̀ẹ́ kọ́gbọ́n. Àlùjọ rẹpẹtẹ ń bẹ níbẹ̀ fẹ́ ní tó fẹ́ jó.
Ẹ tún gbọ́ kan sí.
Bóyá o, àmì náà ti dùn wọ́n o, òde ti dùn wọ́n lọ. Wọ́n lé wọn ò bá ẹṣin wájú ti gbafẹ́. Àṣírí èdè mi, wọ́n wá wọn ò rí, màmá fi hàn wọ́n, má fi hàn tàmí láéláé.
Ẹ wọ audio CD àti VCD rẹ́kọ̀d titun òbí rere. Sápàkọ́lẹ̀ ní nǹkan márùn-ún. Ó ti jáde kó wàrà rọ kó sóra kí wìtìwìtì ló ń ta lórí igbá. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1, Owódé Police Station, Ọ̀fà. Excel tó wà ní Taki roundabout. Along Sekoni Road, Ògbómọ̀ṣọ́. Tabadojú kọjí ní ọlọ́dà ní Taki. Tóbi mẹ́lẹ̀ tó wà ní Ọkọ̀rẹ́ Junction, Ọ̀mù-Àrán nípínlẹ̀ Kwara. Telephone 0081353988. Báyẹn tún lè máa rí gbogbo orin àti movie tó jáde níléeṣẹ́ Excel Films and Records International ní. Shop EU 18 and 16. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Gbogbo record olórin àti sinimá tó ń jáde níléeṣẹ́ Excel. Náà máa rí wo báyìí lórí YouTube wa, Excel TV. Ẹ click lórí ẹ̀kẹ́ ríran wò. Audio CD àti VCD ẹlẹ́yìí. Nǹkan márùn-ún la kọ́lé ẹ̀. Record titun òbí rẹ̀ rẹ ni. Ó kọjá fẹnuròyìn lẹ́kẹ̀kẹ́lẹ́kẹ̀ká. Ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yàn.
Ojú tó pawó làmì náà, ẹjọ́ jákẹ́ béèrè ẹ̀ wò. Tábà ti pòpọ̀ wọn ti gbọ́, kó má jáde wọn ti mú ẹ̀yin tẹ́ fẹ́ wà á dúpẹ́.
تأمل رعاك الله مني تحية.
Pẹ̀lú understanding ẹ lọ kí kábíyèsí.
وبلغ سلامي روح من طيبة حلا وكيف عند ذاك القبر في روضة التي تكون يمينا للمصلي إذا صلى.
Understanding ọmọ ọlọ́fà. Àwọn tí ẹ máa yóò ń bọ̀ ànábì ò tí ì dé.
إذا شئت أن تلقى إلهك سالما عليك
إلهك.
إلهك سالما عليك بأخلاق النبي محمد، عليك بأخلاق النبي محمد.
Àlẹ́yìnká. Ẹni bá yóò bá ànábì ò ní wálẹ̀.
والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, bàbá wa kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ti wí mọ́ ní.
Kábíyèsí o.
Ó kọ ẹyọ kan tó kilẹ̀.
Kábíyèsí o.
Bàbá wa ọlọ́fà ní á bí gbogbo wa yìí, ṣùgbọ́n látara àlùbáríkà bàbá ti di bàbá gbogbo ayé.
Allahu Akbar.
Látara àlùbáríkà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ààyè tí wọ́n ti ń retí bàbá wọn ọlọ́fà báyìí tí sì ṣenú gbòòrò ọ̀fà yìí ó táyè mẹ́ta. Frank, ṣùgbọ́n bàbá ní ọmọ ẹni yìí ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káwa lọ filẹ̀kẹ̀ sí di ọmọ ọlọ́mọ, èèwọ̀ ni.
Èèwọ̀ ni.
Mo fẹ́ kẹ́ farabalẹ̀ torí Ọlọ́run. Bàbá ti wá sọ fún ìlú yòókù pé ì ń bọ̀,
Ń bọ̀.
ṣùgbọ́n mo fẹ́ dá àwọn ọmọ mi lóhùn. Bẹ́ẹ̀ bá dá ń létí ò dá níta, àgbákò ni. Bẹ́ẹ̀ bá dá ń ta tí ò rí gbé wọlé, òfo ni. Ìdí èyí, ẹ jẹ́ á yọ àsìkò síra wọn kí bàbá ó dá àwọn ọmọ tí wọ́n bí lóhùn, kí yìí wọn kó tún máa pọ̀ sí níta. Ẹ ṣe àmín ni.
Àmín.
Naam.
أمير أفاوي مفتاح ديننا.
Bàbá mi ọlọ́fà, mo kí yín púpọ̀ púpọ̀ púpọ̀.
أطال بقاؤه ربنا متسربلا.
Bàbá wa aláhọ̀.
Bàbá wa láhọ̀ọ́.
Mọ̀rànró ìkà òsùn, mo kí yín.
أمير أفاوي.
Bàbá wo ní kókó, mo kí yín.
مفتاح ديننا.
Bàbá wa alátàdá.
أطال بقاؤه.
Mo wá kí bàbá wa lídà wa, bàbá wa fàájì. Ọ̀rọ̀ yín ò ní dojúrú.
ربنا متسربلا.
Ilé rẹ̀gẹ̀dẹ̀ yín tí ẹ fẹ́ kọ́ sọ́fà, Ọlọ́run yọrí ẹ láyọ̀.
أطال بقاؤه ربنا متسربلا.
Bí mo ṣe wí irun bọ́lọ̀ wọn ti pè nà.
Àmín.
Bó lọ wí.
أمير أفاوي مفتاح ديننا.
Bàbá Chief Balógun, mo kì í.
أطال
Bàbá wa Chief Asálọ́fà.
ربنا متسربلا.
Chairman fún Ọ̀fà local government, mo kí gbogbo ẹ̀yin jẹ̀mọ́.
أمير أفاوي
Mo kí alẹ́ sí lọ́yẹ́. Ẹ̀yin mọ̀ yẹn mọ̀ yẹn, mo kí yín ọjọ́ lọ.
مفتاح ديننا.
Mo kí baba mufti gbogbo ilẹ̀ Ọ̀fà, baba Bello Yayi.
أطال بقاؤه.
Mo kí yín púpọ̀.
ربنا متسربلا.
Ní gbogbo state. Waziri bàbá mi, mo kí yín, baba Olùwàkìl.
أطال بقاؤه.
Amiru Jais.
ربنا متسربلا.
Minister for special duty mi àti igbákejì mi náà wà rọ́ọ̀bì tọ́tùlà imati wal ulama, baba arójò, mo kí yín.
أطال بقاؤه.
Alájọ Tajudeen mímọ ní kúrúmàsì.
ربنا متسربلا.
Ìyá wa àgbà Ṣítù Masidu Nur, mo fi wọ́n kí gbogbo àwa ìyá ńláńlá obìnrin ń bí torí ọjọ́ tó lọ.
أطال
Kí má bàa joyè amánisẹ́ni torí mo mọ̀rìn àjò kábíyèsí lónìí. Now.
بقاؤه ربنا متسربلا.
Kábíyèsí.
Kábíyèsí.
Mo kí gbogbo èèyàn rẹ́gẹ́dẹ́, mo kẹ́ni tí n gbọ́dọ̀ má kí, my beautiful wife 001, mo kí ọ.
أمير أفاوي.
Má kí gbogbo èèyàn tí n kí ẹni tí ń tọ́jú mi àkóbá wọn.
مفتاح ديننا.
Kábíyèsí, mo kí ẹni tí ń dín tá sí mi lẹ́nu.
أطال بقاؤه ربنا متسربلا.
Bí n bá ti kí n kíra mi nù, ó ṣe ọkú ìtọ́jú mi dàgbàdàgbàdàgbà. Kábíyèsí.
نعم.
Ẹ jẹ́ ń lọ nú ọ̀rọ̀ mi straight lẹ́ẹ̀kan náà. N tí ọmọ wa béèrè, kábíyèsí.
Béèrè.
Kí lójú sí àwọn ìjọba chairman dà máa dà la? Kí lójú sí àwọn ìjọba lórí ètò ààbò? Kí ni ìjọba lè fún wa tá a fi nígbàgbé wọn nínú àdúrà lórí ààbò? Gbèsè wo gan ni ẹ jẹ wá? Àwa àlú gan, gbèsè wo gan làwa náà tó wá jorí ara wa tá a fi ní sórí ibú? Now.
أمير أفاوي مفتاح ديننا.
Ṣé wọn lọ fún ìbílẹ̀ Ọ̀fà ọmọ gidi?
أطال بقاؤه.
Ọmọlúwàbí.
ربنا متسربلا.
Alhaj Abdullateef Badamasi the coach, ẹ jòkó ẹ ní parẹ́.
أطال بقاؤه.
Kábíyèsí.
Kábíyèsí.
Mẹtẹ̀sùbá lára àwọn neighborhood watch tó ṣaláìsí níjó ní mú wa ní kò sí ní tá a lè fún mọ́ lọ́nà ọ̀run, ẹ bá fún ọmọ rẹ̀ kan ṣẹ́. Bí ti ń sọ fún yín, chairman ti fún ọmọ rẹ̀ níṣẹ́.
الله.
Ilé tó kọ́ kù, chairman ni mo parí ìyókù, wọ́n ti lọ dáwọ́lé nínú báyìí. Alága gidi nù. Ẹ̀yin Ọ̀fà, ẹ lọ mọ tẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ bá ń ṣe òṣèlú ẹjọ́ rí yín ó fapò, ẹ lọ wọ́ ọmọ gidi. Bẹ́ẹ̀ bá ti rí ọmọ gidi fi kalẹ̀, ẹ sọ àpò ìyàkọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n débẹ̀ tán tí wọ́n ní òsè èèyàn mọ́, táwọn náà ò ní bẹ́ èèyàn kúrò níbẹ̀.
الله أكبر.
Auzubillahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọ̀kàrẹ̀. Mo kí àwa OCU, OCU, èmi ò gbọ́ yín o. OCU, OC and U ọlọ́ọ̀fà.
الله.
OCU unity, OCU, OC and U.
الله.
Bẹ́ẹ̀ tí máa pè nù ẹni kí ni túmọ̀ rẹ̀ pé gbogbo ń tá a jẹ́ ọlọ́fà lónìí á.
Allahu Akbar.
Ẹgbẹ́ tó bá ti kúrò lábẹ́ ọlọ́fà kò sínú tàn ọ̀fà mọ́. OC and U bó lọ wí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wọ́n tó bá yẹ mú kábíyèsí hangi state program pé ẹ dúró dèmí òun ń bọ̀.
Ń bọ̀.
Ẹ̀ ń tọ́ ń tóbi.
Nítorí tóbi.
Excellence ti ń jòkó de kábíyèsí. Now
أعوذ بالله من الشيطان الرجيم.
Dákun dákun dákun, dálẹ̀ dálẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Dálẹ̀ dálẹ̀ dálẹ̀. Dálẹ̀, má jẹ́ ó dànù.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة.
Now. Wa ahli. Báwo ló fà? Ọlọ́run ní káwa gan ká sọ́ra wa.
Sọ́ra wa.
Ẹ jọ̀ọ́, àti pa ìwọ́n bẹ̀ yẹn. Wala tulqu bí aydikum ila tahalluka. Ẹ má ra wọlé tí ó pa irun.
Ẹ má ra wọlé.
Baba Mufti. Pé ẹ̀yin èèyàn.
Ẹ̀yin èèyàn.
Ẹ̀yin ìjọba, ẹ wọlé báràlú ò bá ti ní ìfararọ, ìjọba yín ò ní ìfararọ.
الله.
Ètò ààbò ìjọba tí ò bá ti lọ́wọ́ sí i, ẹ wò ó dáadáa, kò mọ ìgbésí ayé ni. Kábíyèsí.
Kábíyèsí.
Gbèsè wo níjọba jẹ́ àtàfi láàbò?
Gbèsè wo?
Àkọ́kọ́ ń bẹ̀ ní hakul hayat. Bá a ti máa sẹ̀mí nínú ìlú.
Nínú ìlú.
Àwọn OCU bá a ti máa ṣe ẹ̀mí tá a fi ní ìfọ̀kànbalẹ̀, ọrùn àwọn tí ń darí wa ló wà.
Allah.
Tá a lè gbé ẹ̀rọ síwájú tata sì bá láàárọ̀ ọjọ́ kejì. Gbogbo abọ́ tá a fi dáná sàrí tí wọ́n ní jí kó tán kó tó dàsùbà. Hakule ayati yìí, ẹ̀dá kan kọjú síbí, wàlẹ̀ amni.
Allahu akbar.
Àti ìfọ̀kànbalẹ̀.
Àti ìfọkànbalẹ̀.
Mo ń sọ lánàá níbi wáàsí tí wọ́n pè mí nílọrin pé àmọ́ wa ní kò sí fọkànbalẹ̀.
Kò sí fọkànbalẹ̀.
Àmọ́ náà ọmọ kan ń jà, wọ́n ń lágbo mọ́lẹ̀, wọ́n ń yọ àdá lágboolé síbẹ̀ ní baba tí ń rán wọn ń sẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe máa mú ọmọ bútàpẹ̀ fílẹ̀ ọmọ wa ni. Nọ́mbà kìíní nínú ọmọ ìwọ́tọ̀ fóònù, ọmọ tiẹ̀ ń bẹ lamẹ́ríkà, ń bẹ ní Canada. Èwo la yí ọmọ ọlọ́mọ tẹ́ ẹ bàjẹ́ tán? Kí ló dé ẹ dákẹ́? Ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ ní àbẹ́mi, kí ní báyìí lẹ́rù? Habib hakule hayat, ìsẹ̀mí tá a lò nínú ìlú.
Tá ló nù ìlú.
Yàrá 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 mọ̀sídùú nọ́ọ̀rì, ọwọ́ àwọn tí ń darí wa ló wà.
Ọwọ́ àwọn tí ń darí wa ló wà.
Ń mọ̀ gé kéékèèké ni. Ó yẹ kí wọ́n lè ṣètò bí ìsẹ̀mí wa ó ṣe dè.
Bí ó ṣe dè.
Wọ́n ń gbé ọmọ ni.
Wọ́n ń gbọ́ ọmọ ní.
Wọ́n ń pààyàn ni.
Wọ́n ń pààyàn ní.
Arókùn títì ni.
Arókùn títì ní.
Kì í ṣẹ̀bi ìlú, ẹ̀bi ẹni tí ń darí ìlú ni.
Allahu Akbar.
Kò sì lè sí ààbò tó péye bá a bá ti lè tọ́jú ẹ̀ tí wọ́n fẹ̀mí ara wọn wéwu fún ìlú. Bá a bá ti tọ́jú wọn, ẹ má retí ààbò, ẹ̀mí kan ò lè dè. Kálukú ló fẹ́ jèrè ìyàwó àtọmọ wọn, ó dà yín lẹ̀ fólè. Bẹ́ẹ̀ yóò bá kú, yóò mọ tí ó kú lé lórí.
Bẹ́ẹ̀ni.
Bólú yóò bá sáyẹn ládàá, yóò mọ tí ó sálé lórí. Ìsẹ̀mí ò jọ yín lójú, kì í sì ṣe àwọn ìjọba nìkan, àtàwọn olówó ìlú, olówó ìlú tẹ̀ ń wá lulẹ̀ kọ̀ọ̀kan, tẹ̀ ń sá lọ bí asín. Ó yẹ ká rántí pé ńjọ́ kan lẹ́ẹ̀fẹ́ ṣàìsùn nínú ìlú, bò lẹ́mí yín ó ṣe dè.
ومن ضيع الحقوق يبلى بضائعة.
Ó kẹ́yìn náà.
Ó kàn yín náà.
Bàbá mi ọlọ́fà kò ní sú yín.
Amina.
Àbẹ́ bá sàmì à ń lọ lẹ́nu.
آمين.
Wọ́n tó bá ti fẹ́ kókó ojú mi sáàmà sàmì fọlọ́fà. Bàbá ọlọ́fà, wàhálà ò ní jẹ́ tí.
آمين.
Nígbà táwọn olè yadé tá a fẹ́ ra ọkọ̀ ńláńlá ń jọ sí kábíyèsí nípa ìwó ká ẹ mọ̀jẹ̀ wọn túlù máa lórí ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí. Ìjọba ń bẹ lọ́tọ̀, àwọn olówó náà ń bẹ tí ó yà sílùú ẹ sọ àpò ìyàkọ́. Níjọ́ tẹ bá ṣèyàwó fọmọ, tẹ bá gbé ẹnìkan nínú olówó tí tó wá bá yẹn ṣènáwó, gbalẹ̀kọ́ tó máa fò, gbalẹ̀kọ́ tó máa fò, wọ́n ń wá ẹnìkan tí wọ́n gbé.
Ṣènáwó.
Níjọ́ táwọn mẹ̀kúnnù ti ń sọnù, àṣẹ wà láyé tẹ́ sọ̀rọ̀.
Allahu Akbar.
Ẹ fẹ́ dàbí àwọn ìjọba ńjọ mínísítà kan bá forí fọ́ níbi kòtò kan, wọ́n máa di tòrútòrú.
Àìmọye mẹ̀kúnnù tó ti kú mbẹ́ tí wọn ò sọ̀rọ̀. Àmọ́ ń jẹ́ àgbákò bá kan ẹni tó súnmọ́ wọn, wọ́n wà wọn kò tó mẹ́wàá di njọ́ náà, ẹ wà wọn kà. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Hakul amni. Kábíyèsí mọ̀ ká kíákíá torí mo mọ̀ ikú kò mọ̀ sí mọ̀ ṣẹ́dú sí i. Ètò ìfọkànbalẹ̀.
Tó fọkànbalẹ̀.
Àmì ìjẹ́ yìí ọrùn àwọn tí ń darí wa ló wà ẹni bíi kíni.
Bíi kíni?
Èyí ó dùn yín tí n bá sọ o. Ká máa ṣènáwó ọmọ mẹ́rin ó sì wá dojú agboru ọmọ mẹ́rin péré.
Ọmọ mẹ́rin péré.
Wọ́n ní wàláhì ẹ gbọ́dọ̀ sọ̀sọ̀ lù ànábì Karim níbẹ̀. Nílùú tá a ní ìjọba ká wá rí ọmọ méjì kí wọ́n sì sọ fún ìyàwó pé ǹdẹ́ kúrò lójú agbo.
Ọmọ méjì. Ndé bóyá wọn tẹ̀lé aká lọ.
Tẹ̀lé aká lọ báwọn afẹ́lọ́ yanjú rẹ kó tó gba sàdáàkì. Ìfọkànbalẹ̀ dà ẹ nílè bá wọn wí àwọn mùsíbà tẹ̀ fi ń da ayé rú nù. Ìfọkànbalẹ̀ gbọ́dọ̀ máa bẹ nínú ìlú.
Ó gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀.
Káì sáì gbọ́dọ̀ máa bẹ pé tẹ́ ẹ bá ṣèyí òfin tẹ́ fi jẹ́ ń yà ni. Ìyá rẹ̀ ni.
Ìyá rẹ̀ ní.
Kò sí fọkànbalẹ̀ mọ́ o.
Èsì mọ́.
Bóyá o bá ṣe kó mọ lónìí ọ̀tọ̀ lọ́lọ́ sanwó lẹ̀ pé ẹ dákun mo fẹ́ kó ọmọ wọn wá béèrè kúlà ráìsì mẹ́rin kúlà àmàlà mẹ́fà ẹ mọ̀tínà ẹ kó wá ẹ dákun kí wàá láà fi ṣènáwó ńgbà táwọn fi yín sanwó lẹ̀ tán.
Bẹ́ẹ̀ni. Kírètì mẹ́rin.
Bọ́ọ̀ nǹkan ni wọ́n sì ọ lọ́wọ́ tó gba cooperative tí o ti bá débi kan wọn á ti kọ́ débi window 50 50 lẹ́sàn tó bá débi kíkan ẹ̀sán 150 níjọ́ tẹ bá fẹ́ kùn ẹ̀sán 250 tá a bá dà pọ̀ sí òkọ́lé mi.
Ó sì ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó kọ́lé mi.
Ẹ̀ sì ń wòran ẹ̀ ń wòran ẹ̀ ń tọ́jú ọmọ kìnìún àtọmọ ejò wọn ò padà san ọmọ yín gbà tó bá yà.
Allahu Akbar.
Kò di méjì.
Ó di méjì.
Wọn ò béèrè kẹta o.
Ẹlẹ́ẹ̀kẹta.
Wàhákùl amal.
Allahu Akbar.
Jẹ̀mọ́ bá a ti rí sẹ́.
Bá a ti rí sẹ́.
Ẹnìkan ní ká máa tọ́ ọmọ mo láà tọ́ ọmọ àwọn tá a tọ́ iṣẹ́ dà tí ń rí.
Àbí ọmọ yẹn náà ti parí iléèwé ni.
Ẹ mọ iye agbolé kọ̀ọ̀kan ni tolúkálùkù kàwé tẹ wọ́n á há nọ́mbà mọ́tò. Ìwé tí èèyàn ó kà níjọ́ o tí wọ́n fi pijó tuntun pàdé ẹ̀ tó bá kà ní ìsìn yóò ṣalákọ̀wé olóbìnrin lé ni.
Náà ìpàdé Allahu.
Wọ́n ní ẹ bá kọ́lé ló lápá lónìí alẹ́ pa 25 wọ́n sì fún ní wàsó méjì commission ti tiẹ̀.
Ó gbowó sẹ́nu.
Bàbá wa fàájì iṣẹ́ dà mọ́.
Iṣẹ́ dà wọ́n.
Ẹ wá nílùú òní fọkànbalẹ̀ gbogbo ọmọ tó yẹ kó tí máa jẹ́ ń jẹ wọn gan ìyá wọn ní tó ń bá tọ́ ọmọ wọn ní sáà máa bí bọ́ọ̀lù sẹ́ máa bí kọ́ máa kú dànù lásán. Ìyá rẹ̀ wàá fẹ́ wó orí lọ́mọ gbé sáàrì fún ọkọ mi jẹ́ bọ́ọ̀ bá rí sẹ́ ọ̀sà sòkú wa tá a bá kú.
Jẹ́. Àbí.
Ẹ̀yin kọ́ lè wé ẹ̀kọ́ lè sẹ́ bó ní kí wọ́n ti máa lo làákàyè wọn. Bí ìbá ṣe ọlọ́fà tó jẹ́ èèyàn fà nígboro díẹ̀ pé ẹja fún ọ ń sẹ́ kẹlòmíì náà tún gbé lọ́tún kẹlòmíì ò tún gbé lọ́sì àti bí àwọn Alhaji àwa Ibrahim bẹ́ẹ̀ ni Brimo àti bí ọ̀nkúlọ́lá Asiru àtàn báńbáńbáńbáń tí wọ́n jẹ́ káwọn ọ̀dọ́ kí wọ́n rí sẹ́sẹ́ ẹ̀ bá ti rí ní tó jolè lọ.
Ẹja fún ọ níṣẹ́. Gbé lọ́sì. Lọ́lá.
Kábíyèsí àwọn tó fẹ́ lówó bíi bílíọ̀nù pọ̀ láyé àní káró ń jẹjẹ káró ń jẹjẹ kí iléyà ó dé kárẹ́ran bíi pàdé mi lẹ́yìn kùlérà kí Ramadan ó dé kára àbí kẹ́yìn sẹ̀mó kálukú náà àti ní ìyá yọ ọkàn ta ni ó wàá dálé iṣẹ́ lẹ̀ kò sí sẹ́. Bàbá nígbà tí wọ́n bí mi lóṣogbo wọ́n ní ẹ kí wọ́n bọ̀ ọlọ́pàá sọ̀rọ̀ wọ́n ń gbowó lójú títì mú ni wọ́n ṣe nígbà náà tàtọ̀ sí ti mú tí wọ́n nàró nàró tó rùn pa ojú wọn lòrùn ó ti yọ ojú wọn lòrùn ó ti dá gbogbo ara gbẹ bí igi ẹ wá ní wọn ò ní gbà èló lẹ̀ ń fún wa tí ìbá ṣe pọ́ lòun kọjú ọlọ́pàá sí akọ́mọ àlẹ́ mà wọ́n ti pa olówó tán Nàìjíríà.
Wọ́n gbà o. Àbí.
Gbogbo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ sọ ọlọ́pàá o ẹ mọ̀ ṣe pé wù wọ́n nígbà tí ẹ kàwé torí wọ́n fẹ́ yí tí wọ́n rí nǹkan ṣe mọ́ni kódà ìtajà máa ṣe yìí náà ta ló fẹ́ dúró kan ní olè àwọn sọ̀sọ̀ wèrè olè dé àwọn èèyàn họ bàbá ta ni ó dúró de bíndígà tó wà lọ wọn. Sọ̀rí ìmọ̀jà náà sì nísìn. Hakule amal ẹ jẹ́ nǹkan kí bàbá mi ó dìde. Ẹ gbọ́dọ̀ ṣètò sẹ́. Àwọn ibi tí mo dé kábíyèsí Mo travel dé láwọn countries kọ̀ọ̀kan tí ó rọ̀ ní kí n dé, mo rí pé tí òjò sí wà wèrè jù, iṣẹ́ ń bẹ ni.
Iṣẹ́ ń bẹ.
Àwọn ọ̀dọ́ ti gbowó tiẹ̀ láàárọ̀, kálukú ti rí jẹrí mu, kí ni wọ́n máa ṣe bí wèrè fún? Àwọn kan gbowó wákàtí, àwọn kan gbowó ọjọ́ kan, àwọn kan gbowó ọ̀sẹ̀, àwọn kan gbowó oṣù. Bó ni wọ́n ti sórí ibú? A máa gbọ́ bílíọ̀n, lágbájá ní bílíọ̀n, lágbájá ní tírílíọ̀n, wọn wá dálé sẹ́lẹ̀, mẹ̀kúnnù mà dáràn. Owó tí a fi tọ́ ọmọ mi, owó bírí kọfẹ́ ni. Owó tí a fi tọ́ ọmọ mi, ìyá rẹ lọ ṣe ẹ̀gẹ́ ni, ìyá rẹ lọ kán kaṣú ni, ẹ̀ ń nà ìyá rẹ nítorí owó. Ó fi wú orí tọ́, ó fi yàtọ̀, kò jèrè ẹ̀ tó ikú. Alẹ́sìn lọ́yẹ́ ní block industry, ẹ̀bí 15 ní ṣiṣẹ́, wọ́n sá jẹun.
Wọ́n jẹun.
Àbí wọn ò jẹ ní?
Wọ́n jẹun.
Kólúkálùkù náà dá nǹkan díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kẹ́ èèyàn ó jẹun. Àwọn èèyàn ti rò ó pin ní ẹ̀fì yọ lórí ibú. Kábíyèsí.
Kábíyèsí.
Wàhákù tàálùmí wa tàálìm. Nínú gbèsè tí ẹ jẹ́ àti òfin ní síwá wèrè.
Bẹ́ẹ̀ni.
Òun ni ká ṣètò bẹ́ẹ̀ yóò ṣe rí ẹ̀kọ́ kọ́.
Wọ́n sì rẹ́ kọ́kọ́.
Ẹ fún ọmọ ní mímọ̀.
Ẹ fún wọn ní mímọ̀.
Kólówó kọ̀ọ̀kan kó mú scholarship lọ sí school kọ̀ọ̀kan. Èmi tọ́ ọmọ 100, èmi tọ́ ọmọ 50, èmi tọ́ ọmọ 20. Ẹ rí i pé wọn ò ní sí èrè mọ́. Ọmọ tí ò rẹ́ni tọ́, ẹni kó má sàlùmílíọ̀n, ẹni kó má jí kòkò rin, ẹni kó má jí kébù wáyà, kí ni kó tó máa jí? Èmi lẹni ó máa ṣe. Àmín. Ẹ fún wọn ní ìmọ̀.
Ẹ fún wọn ní ìmọ̀.
Gbogbo ẹ̀yin olówó, ẹ máa lówó àfẹ́kẹ́ dolòsì, ṣùgbọ́n ẹ sì ti a máa kò dìgbà tá a bá kan géètì yín ká tó jẹun. Ẹjọ́ olúkálùkù ó ní ìmọ̀ kó jẹun bí sí ọwọ́ ara rẹ. Slavery ni ẹ slave wọn ni. Ẹ fẹ́ kójú wọn ó là, ẹ fẹ́ kí wọ́n déèyàn. Ẹ máa fún ọ ní tọrọ kọ́bọ̀, owó tí ò tọ́jú ìyá àtọmọ. Bọ́rọ̀ bá gbóná, ẹ bomi wọn.
Ẹ bomi wọn.
Ẹ mọ̀ láń ṣàdúrà fún ẹ̀kan, àwọn tó wúlò là ń dákọ̀. Jàmáà wa.
Jàmáà wa.
Wàhákù rìáyàtìlì ìtìmọ̀ ìyà tìjọba nù sókí.
Tìjọba nù.
Kí wọ́n á mójútó àrìáyà, ètò àfíẹ̀sí wa, bí wọ́n sì máa mójútó wa, tó mọ kọ́dínéètì wa. Àwọn arúgbó mélòó ló wà lágbolé kọ̀ọ̀kan? Ẹjẹ́ àṣẹ báyìí, bí ò tiẹ̀ dà, bí ò ti dàgbà, kó mọ́mọ́ wa ká fún un níṣẹ́. Bí ẹni ó kú tẹ́ bá fọmọ rẹ́sẹ́ nísìn, mọ̀lẹ́bí rẹ̀ ò ní ṣépè fún yín. Kò sáàmójútó mọ́. Àfikọ́ dúró dé ká kó àwọn ọ̀dọ́ jọ kẹ́lẹ́ ń sọdún fún ọ. Lẹ́yìn ọdún kílẹ̀ ni wọ́n máa jẹ? Ṣé kó tó máa jẹ atẹ́gùn ni? Táwọn ti ń darí wa nù ní ṣókí, àgbàlagbà ń lọ ibì kan. Èmi ní gbèsè tàwa aráàlú, tàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí.
ومن ضيع الحقوق يبلى بضيعة.
Kábíyèsí, hifsu nafsi, aráàlú gbọ́dọ̀ mójútó ẹ̀mí ara wọn. Ẹ̀mí yín dúdú, ẹnì nǹkan ní nǹkan ìjọba ẹ máa bàjẹ́, bẹ́ẹ̀ tí ń gé kébù, lẹ́ẹ̀ máa wú òpó, lẹ́ẹ̀ máa ba nǹkan jẹ́, bàṣẹ jẹ́. Transformer, ẹ lọ yọ fíìsì ẹ kí lè tó mọ ẹ jì wọ́n ṣe jí transformer tú. Owó lẹ̀ ń lọ tọrọ, ẹ tọrọ oríire lọ́dọ̀ wọn, ẹ tọrọ kí wọ́n wáṣẹ́ fún yín, ẹ máa fẹnu wọn èsì káàkiri. N tá a sì mọ nínú ìtàn Ọ̀fà, Ọ̀fà ìsọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni, Ọ̀fà ṣiṣẹ́ ni.
Ọ̀fà yìí sì jẹ́ bàjẹ́.
Ọ̀fà jẹ́ bàjẹ́.
Ẹ ti wá kó àṣà burúkú wọ Ọ̀fà nísìn. Ramadan wà dé, àárín nǹkan àwẹ̀, kí lẹ̀ ń jẹ káwé tó dé?
Àbí?
Tẹ́ ẹ̀ jẹ ni tẹ́ ẹ fẹ́ soso ìdosù olórí ibú. Ẹ jẹ́ àtúnṣe ẹ̀mí wa ṣe síra wa kí ètò ààbò lè máa bẹ́nu ìlú. Ọmọ ìlú ní òpè lágbájá ọ̀sẹ̀ ìyàwó ẹ̀ lọ́dà nǹkan rẹ rú, lágbájá fẹ́ sílẹ̀ mọ̀jẹ̀ orí sí ẹ̀mí ìlú ìgàn, ẹ̀mí yín ò dá síra yín, bolẹ̀ ẹ̀ ti soríire. Ẹni wà ń pò tó ga, ẹni wọn bá yín lé kú kan bá tiẹ̀ jẹ́. Wọ́n fún ọmọ Ọ̀fà nípò, Ọ̀fà lẹ́tì kọ́ lẹ́tà lọ, ẹ bá yọ, ẹ bá da tiẹ̀ rú. Kíní tí wọ́n fún wa, ètò ààbò tí wọ́n fún wa, àwa kan ò gbọ́, ẹ má àpúrúfù ẹ̀. Ọ̀fà lẹ́tì pé ẹ má àpúrúfù ẹ̀. Ọ̀fà lèyìn ó ti wà nípò tẹ̀ ní fún ní mandate ẹ̀ tẹ́ borí rẹ jẹ́. Gbogbo àwọn tó yẹ kí wọ́n sórí rẹ ti fọ̀tẹ̀lé ẹ̀ dànù, wọn ò ní wà lúmọ̀. Bàbá Yáyì, Wahif sọlẹ̀ akili.
Allahu Masha Allah.
Mo fẹ́ sọ máìkì lẹ́nu. Káwa tún ọpọlọ wa ṣe. Gbogbo ọmọ Ọ̀fà, ẹ lọ múra ní múra tí ẹ fi wúlò fún louis. Ọpọlọ àwọn èèyàn ti dàrú o. Àwọn èèyàn ronú kó àlè sàlùbáríkà máa láyé fa. Gbogbo tó jòkó tẹ dẹ́gbẹ́lẹ̀ ṣèbí ń sí ọwọ́ ni ẹ́ ń sí ọwọ́ ń sí ọwọ́, ọpọlọ wọn náà fi ń jẹ. Gbogbo aká dìbò ká tó dé yẹn, kólúkálùkù bíúdà rẹ̀ dé gbogbo etí ìbá tiẹ̀ sòṣèlú mo lè ṣe èèyàn. Èmi ò lè tẹ̀ ká tí fi kúlẹ̀ kí n tẹ̀ fún yẹn. Wọn ò lè dìbò fún mi, n ò lè di kánsẹ́lọ̀, n ò lè di mínísítà, n ò tiẹ̀ fẹ́. Ọ́fíìsì mi ti tó mi. Tẹ bá rí pósítà mi, mo ní wàásù ibì kan ni.
Bẹ́ẹ̀ni, tí wàá sí ni.
Kí ló dé tá a lè mú ọpọlọ wa ní mú pé mo fẹ́ dá dúró?
Mo fẹ́ dá dúró.
Mo fẹ́ dá ṣe láyè mi.
Mo fẹ́ dá sí i.
Mo fẹ́ fọwọ́ ara mi jẹun. Tó bá dọwọ́ alẹ́, ẹ wà náà tí a ti mú kú mu tramadol, tí a mu scon, tí a mu codeine, tí a mu kókó gégé mu, wọ́n máa ṣe bíi wèrè. Àwọn filẹ̀ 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 bàbá mi lórí. Àwọn míì sì ń bẹ níbi tọ́pọ̀ Ọlọ́run ò pé dé, ẹni bá fún ẹ nísà ni wọ́n bá tiẹ̀ jẹ́.
Àmì ń bẹ. Bẹ́ẹ̀ni, ó dojú ẹ̀ dé.
Wọ́n lọ sọ bí ẹ ṣe ń kó ẹrù kí kìnkìn ti ń fún yín náà, ẹ tún fẹ́ dọwọ́ rẹ délẹ̀. Àṣetọ́mọ ìlú ò bá lọ́pọlọ kò lè sí ààbò. Ẹ̀yin wo ni wọ́n máa sọ lẹ́yìn tètè pèrè ayín lẹ́ranko? Ẹ̀yin tọrọ tọrọ tẹ́ ti ń ọ̀ǹtì ara yín pẹ̀lú ìbọn kàkà kà. Ọmọ ìlú méjì wọ́n kàn ń jiyàn, ẹ wá ń tàbọn, ẹ wá ń re bọ́ọ̀sì bẹ́ẹ̀ bí wàá tó yẹ pé ẹ fẹ́ pọ̀ dídí ìlú rẹ. Ọmọ ìlú kan náà ẹ̀ ń jà, ẹ̀ ń yọ̀bọ̀n síra yín, ń jọ ọ̀tá débolẹ̀ wà. Ọmọ ìlú méjì kan ń jà sí wàsá, wọ́n ń jà sí Man U àti Chelsea, ó sì di fìín ìgò níkùn ló bá pa. Ẹ sì gbọ́ olè ọ̀yọ̀gò jáde kọ́ fèsì ẹ̀ káyé lè tiẹ̀ gbójú ìgò ní ìpàdé olè. Kálukú sì ń yàgbé ara ń yàrá rẹ, ẹni tí ó yàgbé ní ìtọ́ngbẹ̀mí dákun pòódà. Èéṣe tó kọ lọ yín bá pé tẹ́ ẹ gbógun tira yín, ọmọ Ọ̀fà, ọmọ agbolé ságbolé, ọmọ àdúgbò, ẹ wá ń kọ lẹ́tà ọjọ́ ìbànújẹ́, lẹ́tà ọjọ́ tẹ́ pàdé tẹ́jẹ́ ó sùn ní títì sórí yín pé.
Sórí yín pé.
Ẹ wá ń dàgbòrò ooru àfi ń sùn láago kan ọ̀sán, wọ́n ní ẹ tún dé ọmọ ìbànújẹ́, wọn ò jẹ́ agbádùn. Ǹjẹ́ ẹ bá Ọ̀fà bẹ́ẹ̀, ẹ wá sọ ìjà di Sunday Sunday. Wahib Sudin, ìlú ni kò mójútó ẹ̀sìn. Ẹ̀sìn ẹjẹ́ ó dùn yín la, kọ́lọ̀ nǹkan máa sọ yín kéèyàn ó tó sọ yín. Wahib Sunas, káwá sọ ìran wa, ìran tólúkálùkù ti bóde, ẹ sọ kẹtọ ọmọ tí ó gbéra ga lọ́la. Gbogbo olùtùmọ̀ bá ti bí ọmọ tó yàn, àbágbélé tí ò bí ọmọ tó yàn, wọ́n fọmọ ọlọ́mọ sọmọ. Náà.
ومن ضيع الحقوق يبلى بضيعة.
Wahib Sulaiman, ẹ tọ́jú owó yín.
Ẹ tọ́jú owó yín.
Inú mi ti ẹ̀dùn tí ẹni ráyè pariwo àsì, torí bàbá mo ti lo ní àsìkò wọn 12:30 ló yẹ kó kúrò nílẹ̀ fún mítìn tí wọ́n ní a ti lo àsìkò yín bàbá.
يبلى بضيعة.
Ṣé tẹ́ bá lọ tán kábíyèsí, ẹ fọwọ́ sí kí n mọ fún aláwọ̀dù àbí kí n dúró kẹ́bi dé, torí mo lè dúró kò ní mí là o.
كذاك امتحان من إله الخليقة.
Ee.
كذاك امتحان من إله الخليقة.
Nígbà tí bàbá múra àti lọ ní Honourable Hasan Oyeleke, Yẹmi Oyeyẹmi Oyeleke ni wọ́n ń wọlé sí ti ń kún bọ̀, àwọn míì náà ń bọ̀ lójú ọ̀nà.
ومن ضيع الحقوق يبلى بضيعة. كذاك امتحان من إله الخليقة. كذاك امتحان من إله الخليقة.
Ẹni bá yòǹbó ànábì ò ní ṣòfò.
ومن ضيع الحقوق
Nurudeen máa gbé bọ̀ nísìn.
يبلى بضيعة.
Máa gbé kínní yẹn bọ̀.
كذاك امتهان من إله الخليقة.
Àmọ́
كذاك امتهان من إله الخليقة.
Alẹ́ sí lọ yẹ.
ومن ضيع الحقوق يبلى بضيعة.
Kábíyèsí. Ṣé mo lè máa bá yanjú rẹ lọ?
كذاك امتحان من إله الخليقة.
Ọ̀bùrẹ́là kan lọ, ìkan wọlé bọ̀.
ومن ضيع الحقوق يبلى بدعية.
Alhaji Hasan Oyeleke.
كذاك امتحان
Leader wa ní Kwara State House of Assembly.
من إله الخليقة. كذاك امتحان من إله الخليقة.
Jẹ̀mọ́ Balógun náà ní lọ.
تحادوا تهابوا بينكم دون كلفة.
Bàbá olójó yín náà, ẹ jókòó, ẹ jókòó.
وآتوا لمحتاج ولو شق ثمرتي.
Ẹni bá yòǹbó ànábì òní ṣòfò.
Sallallahu alayhi wa sallam.
Tó bẹ́ẹ̀ sì yòǹbó rẹ mọ náà nì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó ànábì tó.
تهادوا تهابوا بينكم دون كلفة.
Alhaji wa Hasan.
وآتوا لمحتاج
Ọmọ gbàrú ọlá.
ولو شق ثمرتي.
Ee.
وأعطوا لمحتاج ولو شق ثمرتي.
Ẹ̀yin OCU ẹ̀ sì yòǹbó ànábì.
كذلك تعاونوا على البر والتقى.
Ẹ̀yin OCU ẹ̀ sì yòǹbó ànábì.
ولا تعاونوا على فعل سوءة. ولا تعاونوا على فعل سوءة.
Jẹ̀mọ́ wa.
نعم.
Kí ló dé tẹ̀ dá mi lóhùn?
نعم.
Ẹ jẹ́ ká jẹ́ Hasan ó gbọ́ mi. Honorable Hasan Oyeleke. Now.
ومن ضيع الحقوق يبلى بدعية.
Alhaji wa Hasan. N tí wọ́n bí mí ètò ààbò.
Ètò ààbò.
Mo ti sọ̀rọ̀ tó pọ̀ kẹ́ tó dé, mo sọ tìjọba. Mo wá sọ taráàlú, taráàlú ní irun lọ́wọ́ lẹ fi dé.
Naam.
Ètò ààbò Mọ́fì, ètò ààbò, mo ti sọ tìjọba, mo sọ pé ìsẹ̀mí ayé wa ọrùn ìjọba ló wà. Gbogbo ohun tí yóò bá ná wọn tí ìsẹ̀mí wa ò fi ní ráre, wọ́n gbọ́dọ̀ ṣe fún wa. Now,
كذاك امتحان من إله الخليقة.
Gbogbo ẹ̀yin àlùmọ̀ Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ó kà mí lábẹ́ ti yòǹbó rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Alhaji Hasan.
Alhaji Hasan.
OCU tí ń lọ tí ń bọ̀, èkó mọ̀ lọ bọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ti débi tí n ti bá yín sàwọn ètò yín.
Abalagbada.
Mo ti dójú ètò gangan báyìí. Ẹ lọ jòkó torí Ọlọ́run.
ومن ضيع الحقوق
Fáànù òfẹ́ sí mi mọ́.
يبلى بدعية.
Lára ẹ̀ ní tá a bá fẹ́ kí ìlú ó máa dàrú mọ́.
Tá a fẹ́ kó mọ̀
Irú ètò ẹ̀sẹ̀ tẹ́ ẹ̀sẹ̀ sí skul kọ̀ọ̀kan o. Káwọn tí wọn lówó nù lú ó bóde.
Kán bóde.
Kí wọ́n gbé ètò ẹ̀kọ́ kalẹ̀, bàbá ọ̀ṣọ́lọ̀ mo kì í, kí wọ́n gbé ètò ẹ̀kọ́ kalẹ̀ fọmọ tálíkà. Táwọn olówó bá ń lọ skul tí fi ń san 2.5 million ní kọ́tà kan lórí ọmọ kan, èló ní 20,000 ọmọ mẹ̀kúnnù tí ò lè san? Gbogbo ibi tí ò bá ti sí ẹ̀kọ́ fáwọn ọmọ, ó lè ní wọ́n mọ̀ jà. Dàmí lóhùn.
ومن ضيع الحقوق.
Alhaji Hasan.
Alhaji Hasan.
Mò ń fi ọ́fíìsì tẹ wà yí bẹ̀yẹn àtọ́lọ́run tó sọ yín dé yẹn.
Àtọ́lọ́n tó sọ yín déyàn.
Ẹ lọ wá rú yín bíi 50.
Bẹ́ẹ̀ni.
Ní Ọ̀fà tẹ́ da ẹgbẹ́ lẹ̀, ẹgbẹ́ kí ni ìtẹ̀síwájú ọmọ Ọ̀fà tẹ́ mọ sáàtì fọmọ tálíkà kí ni ń jẹ̀wọ́ níyà sówó skul ní asán. Èyí tẹ́ ń ṣe lọ́kọ̀ọ̀kan agbọ́ àti ní kọ́mítì ìrànlọ́wọ́ Ọ̀fà àti ní. Ẹ̀yin ẹ dálẹ̀, ẹ wárú yín ká. Ọmọ Ọ̀fà ọpọlọ ń bẹ, ọpọlọ ń bẹ, àìsí ẹ̀kọ́ ó sọ ọ́ dọmọkọ́mọ.
Allah.
Ọmọ tẹ́lẹ̀ ní medical doctor wọ́n kún Ọ̀fàfà. Ọmọ tó rí wọn pé wọ́n kún lu yìí, ẹkún àìrẹ́ni tọ́ wọn ni wọ́n ń sùn.
Bẹ́ẹ̀ni.
إن تأدبت يا بني صغيرا.
Níjọ́ tẹ̀ ń ka ọ̀rọ̀ ní Ọ̀fà Grammar School pé ntòjú ń fẹ́ràn ọmọ tálíkà, ẹ̀ wá ń sun ẹkún pé mo rántí ijọ́ tí aṣọ sùkù mi ya tó yẹ pé èmi láṣọ mi ya jù. Àwọn á ní asanwó ń wá rówó san, ń tiẹ̀ wá rówó san. Ọ̀gá mi kan wá ló dáná ṣe dánwò bóyá ó déèyàn láyé, àṣẹ Ọlọ́run sì ní kẹ́ déèyàn.
كنت دوما.
Sẹ́bẹ̀yìn sọ tí inú ọ̀rọ̀ tí mo sọ ń pálásì nísìnyí ẹ̀ wá ni nígbà tó lọ́ba ń pìtàn fún mi pé ọdún tí ọba Ọláwóore jẹ, àwọn akídàdì àwọn gbogbo Olúwa pàdé wọn, à ń wà nú ọmọ tí tó wo kóòkì lọ́ọ̀kan tí sì ń sọkún pé yé kóòkì ni ẹ mọ̀ ẹ́.
Kájẹ. Cook.
Bàbá ní kódà ń sunkún lásán, àwọn amú tán wọn á fọwọ́ ro tinú rẹ̀ mú báyìí.
Allah.
Kábíyèsí tó wá rìpíìtì tán lónìí, àsórí adé ní ro kóòkì mu.
Allahu Akbar.
Kí ló dé tẹ̀yìn tẹ́ ẹ lówó nísìnyí tẹ́ ẹ ronú pọ́ ọmọ tálíkà lè dèèyàn, ojú ó padà tì í tẹ́ ẹ bá tọ́jú wọn?
إن تأدبت يا بني صغيرا.
Mo rọ̀ yín ni, mo sì bẹ̀ yín pẹ̀lú ibi tẹ́ ẹ wà àti ibi tẹ́ ẹ ń lọ. Ẹ pera yín jọ tó dàbí yín kẹ́wàá máa yin àwọn òtẹlẹ̀múyẹ́ kó lọ́ máa wọ àwọn ọmọ tálíkà tó ṣe pé àìlẹ́kọ̀ọ́ ló sọ dáadáa. Wọ́n á ń jí kaṣú kan, wọ́n á ń jí adìẹ, ó lọ jí su wà, èló ni su tí wọ́n fi lù pa. Kọ́mítì tẹ bá dálẹ̀ ń ẹ wá ṣètò ààbò òní adé o, owó epo tán kò ran àwọn tí ń sọ à. Wọ́n gbọ́dọ̀ máa ṣe nǹkan fún ẹ kó máa tí wọ́n fẹ́ kúlé lórí. Ramadan ní lọ nísìn kí wọ́n á dá báàgì sẹ̀mó 150 jọ, báàgì ráìsì 100, pé ẹ̀yin neighborhood watch, ẹ̀yin vigilante, ẹ pín ẹ máa fi jẹ sàárì. Tí wọ́n bọ́ takò wọn ò bóde ni pé kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Lára ètò tá a fẹ́ kẹ́ ṣe nù, torí pé àwa ká gbé mọ́mọ́, àwa ká gbọ́kọ́ àtàdá, àwọn táwa di ìta pé ẹ lọ́ máa sọ̀yàn á níyàwó àtọmọ fẹ́ kó jèrè àwọn. Tó o bá ti rí ìtọ́jú tó pójú owó, ẹ gbàgbé rẹ kò lè sáàbò.
كنت دوما تعد في الكبراء.
Kálukú wa sọ̀sọ́ kú sọ, àwọn arí olè ẹ wá họ, ta ló wàá dúró, ta ló fẹ́ kíyàwó òun ó di opó ọ̀sán kẹ́kọ̀ọ́ mọ sáfíìsì ẹ̀ lẹ́yìn ikú rẹ̀? Ta ni ò fẹ́ jẹ́ wọn mọ́? Wọn tẹ̀yìn ó dúró sí pé mo fẹ́ kú, wọ́n ti tọ́jú rẹ kọjá rẹ̀ rẹ̀ ni. Mò ń bẹ̀ yín ni, mo sì mọ̀ pé ẹ̀sìn kí wọ́n má wu Ọ̀fà níran. Òhò lọ́fà wà, òhò nílùú ìwà, òhò nílùú ìwà. Bàbá arójò tí èèyàn bá bòde lóru lọ́fà ńgbà kan kọ́ tó délé rẹ̀, ọ̀kan ọdẹ bí ọ̀nà 12. Wọ́n tún wá béèrè bọ́lá gbolé yín sẹ́ẹ̀mọ́ lágbájá rí ẹ̀ wá ń sunkún nísìnyí, ẹ̀yìn ò sọ́de. Tani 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 ò fẹ́ kọ́ mọ̀ wọ́n ṣe dókítà kó di bàbá dókítà kó fẹ̀yìntì? Tani ò fẹ́ kí wọ́n là ní kùmọ̀ lórí kó mọ̀ síwín? Ètò ààbò mò ń sọ tìlú wa ni o. Gbogbo ìlú tẹ́ ẹ rí tí wọ́n mú olè níṣẹ́jú kan o, wọ́n ti tọ́jú àwọn tí wọ́n ń ṣe kọjá pé wọ́n fẹ́ kú torí ìlú. Ẹ má jà tanra wa o. Ìwọ́tọ̀ kan lọ patí lásán, aago 4 ọ̀sán lọ tó jí. Ẹ wá fi wí ẹni tó sọ̀dẹ̀ fòdìdí oṣù kan tí ò súnlé, aago mélòó ni kò wọ́n jí? Ẹ̀yin lẹ mú tọ́pìkì wa lẹ́ni sọ̀rọ̀ o.
كنت دوما.
Ẹ̀yin ẹgbẹ́ kọ̀ọ̀kan yìí tẹ́ ẹ bá ní ní oṣooṣù a máa dá 5,000 láti fi rẹ̀ lú lọ́wọ́ fún ètò ààbò, ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin lẹ mú fìlà tó yẹ yín, ẹ mú àǹkó ẹ gbá láwìn. Kápẹ́ ní ẹ̀yin OCU nìkan bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí pé ẹ fẹ́ máa dá 5,000 lóṣù fún security ìlú yìí, àti ní tó lé ní 250,000. Sẹ́lù ò ní ga? Ǹjẹ́ yìí náà dáwó? Wọ́n máa lé yín ká bí ọmọ ẹ mọ́.
Ẹ kó máa ya báyìí.
كنت دوما تعد في الكبراء.
Alásìlọ yẹ sẹ́rọ̀ ni. Àwa náà là á ṣèlú wa, àwa là á ṣèlú wa. Tá a bá ti di pé ẹgbẹ́ kọ̀ọ̀kan, kì í ṣe ó sì yù nìkan ní bẹ, JCO náà tún bẹ, àwọn ẹgbẹ́ mi náà ń bẹ, ẹgbẹ́ mi ńláńlá ń bẹ, káwá ní ẹgbẹ́ kọ̀ọ̀kan 5,000 lóṣù, sọmọ ẹgbẹ́ ẹlẹ́lógún o, 500 lóṣù nù, tẹ̀bá pé 40, 200, 250 naira lóṣù, èló wá nù nínú owó tẹ̀ fi ń sòsì? Máa pè mí lọ fún mi, máa sọ̀rọ̀ mi, mo lówó mi ẹ̀ lówó tẹ̀ fi ń ṣe bá àjà ò káàkiri ayé.
كنت دوما تعد في الكبراء.
Bàbá arójò kí n ráyè tú alẹ̀ ẹ̀ ń wọ́n dẹ̀mí tó mú bọ̀ lọ́ọ̀ ni ó ti yìn lẹ́yìn ọdún 4 ni, kò sí nípa tó lè yìn bẹ́ẹ̀. Ìbọn tó ti sá kì í ó ti gbó, kò sí nípa. Ẹ ti àwọn èèyàn ta, kò sí ọta, ẹ tì wọ́n ta, ẹ fún ọlọ́gùn ayẹta, ẹ tì wọ́n ta, kò sí kí wọ́n jẹ kí wọ́n lè lé olè bẹ́ẹ̀ ṣe ń sáré ní ṣubú torí wọn ò jẹ́ ń sùn, ẹ wá ní wọn ò rí nípa ṣe nù lómi lẹ́nu wọn máa ṣe.
وإذا ما أدعت نفسك ألفا.
Ẹ̀yin lẹ pè mí o.
تكبيرا في زمرة الإغوغاء.
Tabadelu mi tẹ máa ń ṣe súná lásán, wọ́n ní owó kìlú ó ga, wọ́n da 200, wọ́n ní pọ́ọ̀sì tí wọ́n ń dà á sí, owó yìí ni wọ́n ń lò tí wàhálà bá dé, pọ́ọ̀sì ọ̀fadà. Kálọ̀lẹ́ Alájí Hasan fún sílé nísìn, káwá ní owó ọ̀fà o, apá 500,000, káwá wá wọn lódodo, ká máa kó jọ, ká máa kó jọ. Bí ọdẹ bá fẹsẹ̀ gẹ́gùn, àárẹ̀ àyè tọ́jú rẹ. Èyí tí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ lójú lóru tó lè lẹ́kọ̀ọ́ mọ́ lójú, àárẹ̀ àyè tọ́jú rẹ. Èyí tí wọ́n yìn ní nǹkan ní bàrà àdí, àárẹ̀ àyè tọ́jú rẹ. Gbogbo tí ń sọ àni mùsíbà ṣe kárí, ta ló dá sí yẹn? Wọn ò ní lè dá o. Tó lè bá fọ́ ṣọ́ọ̀pù ní títì, a ẹ̀ rí pé ẹ̀gbẹ́ jí alọ́fà yẹn lọ́fà wé àlọ́dẹ ìwọ iná ìbòde kọ́ sọ̀ wò. Ó dá ìwọ tó ní ṣọ́ọ̀pù di ọlọ́dẹ kọ́ máa sọ nǹkan rẹ̀. Tó àbá rìn yẹn bọ́ sọ máa sọ dúkìá rẹ̀ bó bá ṣe dùn ó ṣe sí. Ṣèbí wọ́n lọ ní nǹkan rẹ̀. Ó dá bọ́dọ̀ bá wá máa sọ́lé ara rẹ̀ tó o bá lè dá sọ. Ẹlòmíì tó bá rí aáyán tó rìn lásán báyìí yóò dákú ni. Ètò security dẹ́ ń sọ, ìjọba ní tiẹ̀, mo ti sọ fún wọn. Ìlú náà ní tó yẹ kí wọ́n ó ṣe. Ìlú náà ṣe é. Ẹ̀yin ọmọ ìlú tẹ́ ẹ tóbi, níjọ́ tẹ́ ẹ ra mọ́tò lẹ́ẹ̀ máa dunnú. Ẹ̀yin rántí jọ́ tí wọ́n ní jẹ́rìí gùn. Ẹ̀yin lẹ́ẹ̀gbẹ́lù ẹ̀ tún lù ṣe. Níjọ́ tẹ́ ẹ bá ìnáwó tẹ́ ẹ bá dé, ṣé ẹ lọ sùn ẹ̀yin ó di? Láàrin wákàtí kan tẹ́ bá sùn lù, kò sí tí ò lè sẹ̀mí yín. Torí kí ni ẹ rà kalẹ̀? Ẹ wá ní kàfá ẹ gba Yorùbá kó sọ́lé káwọn bá benefit yín. Ẹ gbọ́, ẹ ṣe kí ni?
Ẹgbà Yorùbá.
Ẹ gba Yorùbá àfi bòròró ìnákúáná ní àfàrù ọ̀gá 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 tẹ̀fítẹ̀fí ọ̀gá ọ̀gá.
Iguana.
Ẹ̀yin tẹ́ ń rówó nílẹ̀ Yorùbá, tẹ́ ń ṣèdè Yorùbá, tá a sì lẹ́yìn tó lè sọ́ọ̀dẹ̀ tí ó mọ̀ gbà bóyá bíi 10,000, 15 kẹ́ tó fi wáṣẹ́ fún wọn, ẹ̀ tó gbà wọ́n, ẹ̀ wọ́n á lọ gbèdè míì. Ṣé bàbá yín ló bí ẹ̀wọ̀n? Ẹ sì kọ́lé tó wọ́n gbé àtìyàwó àtọmọ. Ẹ wá rí ọdẹ kan lọ́fà tẹ́lẹ̀ pé máa gbé bí ilé ní ìyàwó àtọmọ tó máa gba sálárì. Ṣèlú fámìlì náà níṣẹ́ tó ti ràn wọ́n lọ́wọ́. Ẹ lè gba Yorùbá níbi tẹ́ ẹ ní kàdé, ẹ fẹ́ kó ọmọ iye tẹ́ ń kó wọlé lóru. Ẹ mọ̀nàkà ẹ̀. Ṣèbó yẹ ká lè gba ọmọ ìyá yín tí wọ́n lè pé kódà bọ̀dá wa o, ilé ìmáàmù ní ti ń ṣiṣẹ́, òun ni gateman rẹ̀, á sì fún yàrá ń bẹ, bùkátà oúnjẹ alẹ́ òkú òun bẹ, oúnjẹ sàárì òkú òun bẹ, ẹ ti fún yàrá méjì, òun àtìyàwó àrílẹ̀sùn ti kú òun bẹ. Ẹ̀yin náà tún ṣàánú èèyàn nù. Èwo náà arákìnrin tẹ̀ ń kó káwọn yìí náà tẹ̀lé tírèsì wọn tí ẹ bá sá lọ. Tó bá gbọmọlé alápẹ̀ ṣiṣẹ́, tó bá rí mọ́ oní fámìlì àwọn tẹ́ ẹ gbà yìí, ta ló stand fún ìran wọn wo lẹ mọ̀ rí tí wọ́n dùn yín lọ́rùn tí wọ́n sá lọ? Àwọn tí wọ́n yìí lẹ́rù, wọn ò lẹ́rù, wọn ò níran, àwọn lè wá lọ gbà ẹsẹ̀ mẹ́fà faru ẹ̀ mi nínì mi nínì mi nínì ọ̀gá tẹ̀fí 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 tẹ̀fí, àwọn tí wọ́n mọ̀ léèyàn bí ajá bá mú ìwé ẹ̀.
وإذا ما أدعت نفسك ألفا.
كبيرا في زمرة الغوغاء.
Àwọn tí yóò bá níbi òsì níbí ni.
خير ما ورث الرجال بنيهم.
Ẹ̀yin ọ̀fà ẹ̀sìn dá mi lò.
أدب.
Wàhífùsùn mẹ́lì, gbogbo ohun tíjọba wa ṣe fún wa tó jẹ́ owó fún ìlú, ẹ má bàjẹ́ mọ́, ẹ má bà nǹkan jẹ́ jù. Gbogbo tá a ti ní nǹkan ìjọba, ẹ bàjẹ́. Àsìkò tí ẹ ní kí wọ́n máa gbé ilẹ̀ kalẹ̀, kí wọ́n ṣàánú yín. Ẹlòmíì mọ̀ wá ya ìdí báyìí ní títì ṣe ẹ fẹ́ kólẹ̀ ní fẹ́ẹ́ ìgbẹ́ níyà ìgbẹ́ olómi tó ti sí ọ ilẹ̀ jẹ ní sáàrì. Mutasi alága wọ́ọ̀dù mẹ́rin la ní. Ẹ lọ wá ilẹ̀ tó tóbi wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Márùn, ó ti di márùn báyìí. Ẹ lọ wá ilẹ̀ tó tóbi wọ́ọ̀dù kọ̀ọ̀kan tí ó já yé ilé ilẹ̀. Sẹ́rí ilé ilẹ̀ tẹ́yìn wò táwọn àbí sì ń bí hùn náà kan tún mi rówó ń dalẹ̀. Àkọ́ wa kọ́ ìsọ̀ kékèké síbẹ̀, wọ́n máa sa pangolo tó wúlò, wọ́n máa sa ike tó wúlò, wọ́n tún lọ tún ta ni. Ẹ má jẹ́ wọn fi ṣẹ́ pa yín. Tọ́ba sì tẹ ilẹ̀ mọ́lẹ̀ lọ́fà, ìgbẹ́ ó sì fò bọ́ lójú fò. Ẹ yìí ṣègbẹ́ ilẹ̀ tó ṣe é sun. Ẹ ń ba nǹkan ìjọba jẹ́, ẹ ń ba nǹkan ìjọba jẹ́. Ìjọba náà ń tíráì nítorí pé ẹ fẹ́ ṣe òpó náà, ẹ̀sìn mú dígà ẹ̀sìn wú títì ìkà o. Ẹ mọ iye ọdún tó òfin ní rí dí mọ́, èyí tí ẹ dì gan àfẹ́ ìyá wèrè kó tó di. Ẹ wá ń yọ páìpù ìjọba, ẹ fi sòpó TV n tí wọ́n fi fa omi, ẹ̀yìn kan wá yọ, ẹ wá ń sun TV, ẹ wá ní TV yín lana. Èpè ìjọba mẹ́yìn náà nù. Gbogbo nǹkan ìjọba lẹ bàjẹ́. Ẹ lọ gé kébù náà nínú ìlú yìí, kéèyàn ó gé odidi wáyà dé wáyà kẹfà torí Ọlọ́run. A sì sọ fún wọn, àwọn náà ní ẹ jòkó yìí, mo sì kó gba tèmi. Tí wọ́n fi lè mú ọmọ búdọ́fà, ẹ bá bẹ́ẹ̀lì wọn mọ́. Kí ló dé tẹ̀ ń gba bẹ́ẹ̀lì wọn? Sẹ́yìn lẹ bí ẹni. Wọ́n mú yẹn kó jí òkú tó yọ àdá tí ń bẹ̀ kàù kàù bí ewúrẹ́ tí ń kún bí ẹran fa. Jọ́ kẹta ní tó ń yẹn nínú ìlú. Ṣé kò sọ fún àyókù kan máa pààyàn nu? Jọ́ kẹta ẹni tí ń sáàyàn bí ẹran. Mo wá ní o tiẹ̀ wá dé kò wá máa gáro, wọn ò yẹ ní ẹsẹ̀, wọn ò kan nítan, wọn ò bá tiẹ̀ jẹ́. Ó wá tún wá gbádá, ó là lọ abọ̀ o. Àwọn tó sọ pa àní dé à ń bọ̀ o, wọ́n wá ń kọrin òtẹ̀ lẹ́yìn tó wúrí òkú bàbá tí a bá orí òkú lọ́wọ́ rẹ̀. Aláàjì lè ń tàn eyín mọ́kànbẹ̀lẹ̀ nínú tó gé olórí. Ẹ̀yin tí a ní ńlá nínú ìlú, ẹ má ronú pa burú ò lè kàn yín o. Àwọn tẹ́ ẹ rí tẹ́ ń tọ́jú wọ̀nyí tí wọ́n ń fi àdá léèyàn ká tẹ́ ń pọmọ wa nìyẹn, ńjọ́tọ́ náà ń bá rán wọn sí ilẹ̀ ní síláyé mọ́. Ẹ má rò pé wọn ò lè kọjú sí yín o. Tẹ́ bá béèrè owó tẹ́ bá fún wọn, wọ́n lọ bá ẹgbẹ́ wọn ń takò wa pa yín, àmọ́ ẹ̀ ní kọ́ wọn bẹ̀. Ṣé mo lè rábà ná? Torí gbogbo yín lẹ dákẹ́ nísìn. Bó o lọ wí ọmọ mi.
وإذا ما أدعت نفسك ألفي
Ọmọ mi.
تكبيرا في زمرة الغوغاء.
Ọmọ mi. Kí ètò lè máa bẹ́nu ìlú, islahu nafs, ẹja tó mi wá sí wa islahu jasad.
Allah.
Ìmúra wèrè, ẹ̀yin ìjọba ẹ pàṣẹ sílé. Ìmúra ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Káwá rí ọmọ kó wá lọ kun apá kan ní dénjà, irun dénjà, iná ní dénjà, kò ṣeé fọwọ́ kàn, irun dénjà. Ó wá mú apá kan báyìí, ó wá lẹ ọṣẹ dúdú mọ́, ó wá ní àgbákò ló ń bọ̀ wọn o nílùú ta níjọba. Mo bèrè ọ̀rọ̀ kan bó tí wọ́n ti lè dá mi lóńdó ni. Èyí sì lè máa ṣènáwó kárí ọmọ méjì kó nílérè ò gbọ́dọ̀ kọrin, ẹ̀ gbọ́dọ̀ lùlù, àwọn méjì péré wọ́n sì bójú àgbo jẹ́.
Ẹ sì ń wù wọ́n síbẹ̀ ẹ lágbára ni àsọ̀lẹ̀ ni ẹ wúlò náà nù. Aláṣẹ náwó kan jò ní mo kó lójú agbo tán, àwọn ọ̀dọ́ sì lọ kówó níwájú àwọn àfa níbí ibi tá a ti ṣènáwó náà ni wọ́n sì kó owó ní bá kìsì alójó náà máa ń gé e jẹ. Ìwọ̀nba owó tó ọwọ́ ọmọdé lọ́rìn ní bá ń gé e ní ọwọ́ jẹ ní náà wèrè tá a wí. Mo kàn pé mo pò mẹ́rin ni mo náà lọ lé ẹkú ọ̀nbẹ, ṣùgbọ́n wọ́n kówó sá lọ. Tí ì bá ṣe ọ̀dájú àti pé àápàáyín kankan láagun mi ṣe ń laagun kan pa owó lábẹ́ kánópì bí wọ́n sì máàcì ojú àgbẹ̀, wọ́n sì kó owó nílùú yìí. Sáfà bí wọ́n bá gbowó lẹ̀ ní já búlọ́ọ̀kù nílùú yìí náà nífa. Ẹ yájú sí bí ṣe ń kéwọn o, tẹ́ ẹ bá yájú sí self defence ń bẹ, kálukú defend ara rẹ o. Ṣùgbọ́n tá a bá defend ara wa, attack àti counter attack kan jù kan lọ o. Èmi ò kàwé o, ṣùgbọ́n attack ń bẹ, counter attack wà. Tí a bá act sí wa, tá a bá react sí wọn, yóò ju tí ẹ fẹ́ lọ o. Kó wa tó di pé wọn ní àwọn ṣe báyìí fáwọn èèyàn, kódà wọn fún ẹnìkan lóńdè, ó di mùsù, ẹ̀yàn wọn mú ẹnìkan, wọn kàn kó ọ̀rẹ́ lásán wò báyìí, ó kàn déjò ní. Kálukú náà ní tó lè fi jà lọ́wọ́ ìbẹ̀rù Ọlọ́run ní sìẹ́ o. Tọ́ba lọ mọ̀ yẹn lù, tọ́ lọ ya wèrè, àwọn kan ní má lù la o. Tọ́ba lù wọn tọ́tọ́ ọmọ ẹgbẹ́ tó fi kú. Kálukú ló níbi tó rìn dé. Àwọn ẹ̀mẹ́jà kọjú tí ò dá síra wa nù lù ẹ̀ tètè káwọ́ wọn, ẹ̀ tètè pín ẹ̀ jòkó. Ẹni tó gba búlọ́ọ̀kù àwìn, tó gba yẹ̀pẹ̀ àwìn, ẹ̀ tó wá ní òní kọ́lé, ogun sì ti mú kò rí bí sùn. Bí ìbá ṣe pé yà mú yẹn, èyàn ṣe máa kanlé kó fi àpò yìí kó máa sunú rẹ̀, kó ní òun mọ̀ rẹ̀ yòókù tọ́jọ́ bá pé fìtínà mú kọ́ sẹ́dọ̀ wọn lẹ́tọ̀ọ́ lọ́mọ dà láàmú. Ẹ jẹ́ á ṣọ́ra wa o. Ta ni ó kọ́ gba àwọ́dù láàrin?
Bẹ́ẹ̀ni.
Àwọ́dù ní ó ṣáájú ní àbí donation àbí launching? Alága alálùbọ́sà.
Elétò dáa.
Alága mi tún dà sóun ló lò lẹ̀kẹ̀. Oyè wo lọ jẹ́ ńlẹ̀? Ah, ẹlẹ́mọ̀sọ́ musari lẹ̀kẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ lọ́rùn. Ẹlẹ́mọ̀sọ́ ti bó tìsàlẹ̀ àgọ́. Ah, ọmọ ológun ládùúgbò wọn.
Bẹ́ẹ̀ni.
Atọ́pinpin dàníyà yìí. Ah, àbámọ̀ nírú ẹ̀ má bínú, ẹ̀ má bínú.